Say come here, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Nàìjíríà ṣe ló yẹ ká kó kòbókò jáde lórí ayọ̀ lórí gbogbo wọn, torí tó bá mọ ayọ̀ tó wà níwájú ẹ̀ bó ṣe mọ̀wé, mi ò tẹ́ mọ̀ pé Sẹ̀lẹ̀ lè gbó mọ́lẹ̀ tó tó yìí, torí ìlú wa ń retí nǹkan ńlá.
Sólùṣọ́.
Òun lọ́yà, òun ló fi màálù tọrẹ káàkiri, wọn jẹ́ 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 ẹ̀sìn kò sí nǹkan tó ti Ẹ̀sà is a brilliant person láti lẹ̀.
Ṣé kí agbẹ́ kámẹ́rà sí lójú?
Then tó bá gbé ń bọ̀ like from United Nations, ìyẹn ò ní kó má máa wàásù káàkiri church ní Sunday, àbí kò yẹ? Àwọn gbogbo eléyìí tá a fi ń ṣe ẹrú Kútọ́nù dàárọ̀ yìí, tá a ń ṣiṣẹ́ lábẹ́ àwọn tọ́ṣù at everything, mọ omi kọ, mọ ń sunkún lójoojúmọ́ fáwọn olùṣọ́ àgùntàn Sẹ̀lẹ̀ ni. Bàbá kan wà tó ń gbé bàbá sọ́ọ̀tì nàbí wọ́n gbé káàkiri títí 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 títí, wọ́n ti gbàgbé pé wọ́n ti gbé lọ sí church yẹn ní Kaduna tẹ́lẹ̀, wọ́n tún wá gbé padà síbẹ̀. Wọ́n ní bàbá ẹ̀ṣẹ̀, wọ́n ní Kẹ́tù ní ẹni tó ń ṣe olùṣọ́ àgùntàn ó lè nílé epo, ẹni tó ń ṣe olùṣọ́ àgùntàn ó lè ní livestock farm o, ẹni tó ń ṣe olùṣọ́ àgùntàn lẹ́yìn church ẹ̀ ó lè ṣe food processing o.
Èyí tó ń ṣẹlẹ̀ nínú
Ó lè sin adìyẹ. Kò tí ẹ̀ ṣẹlẹ̀ ní Redeem. Redeem ti ba ayé àwọn èèyàn jẹ́. Kò sí gbàtà Adébóyè lè rí ìjọba ọ̀run wọ̀. Redeem ti fọ́jú èèyàn.
Adébóyè.
Tó bá dọ̀dọ̀ ibi tó wà, ẹ̀yin lẹ́yìn dàrú ṣẹ̀ tún bẹ̀rẹ̀ tó nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tá.
To Celestial Half Hour.
Ẹ bọ̀ tí ó ti Psalm 89 verse 16, ó lóun yóò gbé alágbára kan dìde bó ṣe wà níbí tó máa ràn ẹ́ lọ́wọ́. Ó lè jà kúrò ń bẹ inú bí iná ní graveyard wa nínú gbogbo ẹ̀ wá.
Container mẹ́ta.
Container, exactly, sir.
Nígbà náà ni ó sọ níwájú àwọn àyànfẹ́ rẹ̀, ó wí pé, èmi ti gbé ìrànlọ́wọ́ rẹ ju ẹni alágbára, èmi ó sì gbé ẹnìkan lékè tí a yàn nínú àwọn ènìyàn.
Jáde.
Ẹ bàbá ẹ, tí Nàìjíríà bá wà ń bá lọ báyìí, daddy, ṣé kò lè padà sí religion war?
Ta ló fẹ́ jà á? Níbo ni wọ́n ti train? Religious war ti wà tẹ́lẹ̀, ẹnìkan ló ń jà á. Ah, ọmọ yẹn Christian tó ń ti padà nù ni. Ta ló retaliate fún wa? Ẹnìkan jẹ́ ó yọ báyìí nínú oko pẹ̀lú AK-47. AK-47 yẹn tìjọba náà ni. What are you talking about, religious war? Ó ti wà. Ah, ṣé ìgbà tí wọ́n ti délé ẹ̀? Ṣé ìgbà tí wọ́n ti délé ẹ̀? Religious war ti wà sá. Báwo ló ṣe pa lẹ́nu yẹn? Báwo ló ṣe pa Àdògán?
Ẹlẹ́dẹ̀ mi náà nígbà yẹn.
Ó sì ń gbẹ̀gbẹ̀ tó pa Àdògán ni. Tolú lọ pé nǹkan àròtìlẹ̀ wọn náà revise lọ́dún, wọ́n dẹ̀ ti complain tẹ́lẹ̀. Bó ṣe ń bọ̀m̀bù, bó ṣe ń bọ̀m̀bù, bó ṣe ń bọ̀m̀bù yìí, target yìí ti pọ̀ jù. Ní kí ló fẹ́ ká tún ṣe? Question tó béèrè, ó yẹ kán lù ẹni o. Ah, religious work ẹ̀ tó ti wà tipẹ́. Ṣé bí wọ́n wọ CBN, wọ́n everything ní òyìnbó ní Àbújá? Ṣé bí Tinubu ló ṣe ń balance ẹ̀ ń sìn? Wọ́n kọ́kọ́ àwọn ọmọ sí CBN ni wọ́n ò ṣiṣẹ́. Olóbínú tó lòun fi gbé bọ̀ lẹ́kọ̀ọ́. Ah, Tinubu mà ti try. Ẹnìkan béèrè question lọ́wọ́ mi pé wọ́n ní kí ó yẹ kí n bú Tinubu. Ṣé ìgbà tó bá ìgbà tí yóò ṣẹ̀ mí? Mo ní mo lọ́mọ sọ́dọ̀ ẹ̀ tó fẹ́ wá ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ ni. Ọmọ mi ò sí ń bí náà. Mo ti wá kó mo ti wá mọ́ọ̀lù ẹ̀, mo ti ṣe boxing, mo ti tago dòdò, mo ti everything, mo ti rò wọ́n débi tí mo lè rò wọ́n dé. Mo lè máa lọ sí ọ̀run mi sìn.
Bàbá kò tí ì yá.
Ẹ máa fi tipá dì mí mú.
Bàbá kò tí ì yá, ẹ sì wá jìnnà.
Ó dáa.
Bàbá, lẹ́nu ọjọ́ 3 yìí, àwọn ènìyàn kan pè wá, wọ́n ní kudos to Prophet Marcus.
Má pọn mi lẹ́sà.
Pé ẹsẹ̀ ẹ jẹ́ kí
ẹjọ́.
Èmi náà ń bọ̀ ńbẹ̀.
ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n sọ bó ṣe sọ sà. Wọ́n ní kudos to Prophet Marcus pé wọ́n sọ ju abẹ níkò, pé ká túbọ̀ sọ fún wọn wípé orí ọwọ́ tí wọ́n dúró sí ni kí wọ́n wà, pé gbogbo ayé jẹ́rìí wọn, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà inú Celestial ní ò lè ṣe kí ni, ní ò lè sòótọ́ torí ẹ̀rù.
Dúró ń bẹ̀
Àwọn kan tí ẹ̀bí mi pé kí ni bàbá yẹn fi ṣàyà ẹ̀, mo ní tẹ́ bá ṣe Mo ní ṣe ní
Náà irin mọ́tò ni.
Jésù ni.
Mo ní ṣe ní phone number wọn, wọ́n ní bẹ́ẹ̀ ni, ẹ pè wọ́n now. Ohun táwọn yẹn wọ́n nítorí pé ẹ ti ṣáájú ogun sìn, Pé gbogbo àwọn àgbààgbà wọ̀nyẹn ti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, wọ́n ti ń fọhùn, wọ́n ní ká ṣe kudos sí yín. Ẹ síbẹ̀ náà, èmi ò ní kí yín, torí pé Jésù sọ fáwọn ọmọ yẹn pé ẹ bí ayé bá ń pọ́n yín, ẹ má yọ̀, kakúkọ kọrúkẹ kúkú làkàkà kọ kọrúkọ yín sínú ìwé ìyè. So bàbá, nínú iṣẹ́ yìí, ṣé ẹ̀rù ò bà yín rárá?
Ẹ̀rù kí ni sà?
Àwọn ènìyàn kan náà tún kóra wọn jọ, wọn láwọn bọ̀, àwọn fẹ́ kó pẹpẹ, àwọn fẹ́ ṣe lẹ́yìn. Mo ní, "Ah, ní ìjọ 30 ọdún lẹ́tí bá fẹ́ kó pẹpẹ." Ẹlòmíín wọn ò tí ì bí bàbá yìí ńgbà tí ẹ gbé pẹpẹ kalẹ̀, tó ń gbé pẹpẹ kalẹ̀, wọn wá láwọn ń bọ̀ wá kó pẹpẹ. Ah, bàbá, ìjẹ́ ẹ múra lẹ̀ dè wọ́n?
Ẹ àwọn ogun wọ̀nyí, Ọlọ́run ló máa jà, but ẹni orí yọ.
Òdìlé.
Then tó bá lápá ọ̀tún, òní lápá òsì, torí ó máa involve àdá.
Bàbá fúnra wọn ní pé lọ.
Ẹ̀bẹ̀ tó máa involve ammunition.
Ha.
Tí díẹ̀díẹ̀ ẹ tó ń pe Jésù sọ pé ẹni tí ò bá ní owó láti ra nǹkan ẹ̀, kó ta sùtánà ẹ̀.
Kó lọ ta sùtánà ẹ̀.
Kó ra nǹkan.
Èmi ti ta àwọn sùtánà tí mi ò lò mọ́, mo ti fi ra nǹkan díẹ̀díẹ̀. So but it's okay. Ṣé rí?
Isaiah 40, 45. Báyìí ni Olúwa wí fún ẹni òróró rẹ̀, fún Prophet Marcus, ẹni tí mo di ọwọ́ ọ̀tún rẹ̀ mú, láti ṣẹ́gun àwọn orílẹ̀-èdè níwájú rẹ̀.
Ìwọ ló fi
Èmi ó sì tú ẹ listen, èmi ó sì tú àmùrè ẹ̀gbẹ́ àwọn ọba láti ṣí ilẹ̀kùn àbáwọlé rẹ̀, kí ilẹ̀kùn òde rẹ̀ má ṣe tì láéláé. Èmi ó lọ síwájú rẹ̀, èmi ó sì sọ ibi wíwọ́ wọn nì di títọ́.
Títọ́.
Èmi ó fọ́ ilẹ̀kùn idẹ wọn nì túútúú, èmi ó sì ké ọ̀pá ìdàbù irin sí méjì. Èmi ó sì fi ìṣúra òkùnkùn fún ọ àti ọrọ̀ tí a pamọ́ níbi ìkọ̀kọ̀, kí ìwọ lè mọ̀ pé èmi ni Olúwa tí ó pè ọ́ ní orúkọ rẹ. Èmi ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Nítorí ti Marcus ìránṣẹ́ mi àti Olúwatómisìn àyànfẹ́ mi, èmi ti pè ọ́ ní orúkọ rẹ. Mo ti fi àpẹẹrẹ kan fún ọ bí ìwọ ti ṣílẹ̀kùn.
Tó bá dé kó má sọ ẹ tó bá wá kó má
Kọ́rọ̀ délé.
Èmi ni Olúwa, kò sí ẹlòmíràn, kò sí Ọlọ́run kan lẹ́yìn mi.
Ọwọ́ tibẹ̀ tán.
Mo ti dì ọ́ ní àmùrè, bí ìwọ kò tilẹ̀ ti mọ̀ mí, kí ìwọ kí ó lè mọ̀ láti ìlà oòrùn àti láti ìwọ̀ oòrùn wá pé kò sí ẹnìkan lẹ́yìn mi. Èmi ni Olúwa, kò sí ẹlòmíràn. Mo dá ìmọ́lẹ̀, mo dá òkùnkùn, mo ṣe àlàáfíà, mo ṣe ibi. Èmi Olúwa ló ṣe gbogbo èyí. Kàn sílẹ̀, ẹ̀yin ọ̀run, láti òkè wá, kí ẹ sì jẹ́ kí òfurufú rọ òdodo rẹ̀ sílẹ̀. Jẹ́ kí ilẹ̀ kí ó là, kí ó sì mú ìgbàlà jáde. Jẹ́ kí òdodo kí ó wù sókè pẹ̀lú. Èmi ni Olúwa tí ó dá ọ.
Bàbá.
Sir, question tẹ́ béèrè ẹ, téèyàn bá ó ní ẹnikẹ́ni tó bá máa ṣiṣẹ́ mi, ẹ á jẹ́ni tó ti fi ilé àti ọ̀nà ẹ̀ jì Ọlọ́run. Ẹ̀yẹn ni.
Tí ò bìkítà.
Ẹ bó bá yá lálẹ́ yìí, ó yá, bí ò bá dẹ̀ yá lálẹ́ yìí, then irú ẹ àárọ̀ ń sìn, ewúro ni mo kàn gbó. Mo gbó bó mo ṣe gbó tó ń fúnra mọ́ mi ẹ̀, mo tún jẹ gbogbo ẹ̀ ní tútù. Àwọn oníṣẹ́ ewúrẹ́ ni mí ni mo náà nǹkan tẹ́mi ní kí n jẹ láàárọ̀ yìí nìyẹn. Ẹ bá tún da lẹ́ǹsì, bóyá ọ̀gẹ̀dẹ̀ dúdú àti rodo tó jẹ́.
Epo pupa.
Ṣé ẹ mọ̀ pé òní gbogbo wa nílé wa ń bẹ lọ́run, amúra ṣiṣẹ́ tá a ṣe láyé yìí, ìgbàlà ẹ̀mí wa ó bẹ̀ wọ́n wá, ká dákun ká fẹsẹ̀ sílẹ̀.
Múra
So then tó bá dẹ̀ tó wá wò ó, ó tún sọ fún wa ní hymn 322 pé ẹ ní standard 2, ó ní ìjọ mímọ́ ayé ń bẹ, a máa pàdé wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bọ̀ wọ́n á yà fún wa torí a gbé àtùpà dání. Ọ̀rọ̀ wa dàbí afọ́jú tó gbóúnjẹ dání, ẹ tó gbé oúnjẹ ẹ̀ dání, tó gbàtùpà sórí. Wọ́n wá ní ha, oúnjẹ ló yẹ kó gbé sórí kó gbàtọ̀ nínú, torí àwọn tó ń bọ̀ kán lè rí kí wọ́n tó kọlù oúnjẹ, nǹkan kọlù àtùpà. So bí ó ti ṣe rí nìyẹn. So what really happen? Àwọn olórí wa láti òkè, àwọn bàbá bá gbogbo àwọn àgbà wọ̀nyí, wọn ò lè sọ̀rọ̀. Àìlè sọ̀rọ̀ fún bàbá Ọ̀ṣọ́fà ní ìbẹ̀rẹ̀ orí burúkú àwọn olùṣọ́ àgùntàn tó wà lẹ́ni. Torí irú èmi tó bá pè mí pé afẹ́jọ lọ sọ́rẹ̀ láti mọ èèyàn gidi kò le, ó easy. Tí a bá wọ mọ́tò láti church yìí ká tó dé Redeem, bá èmi wọ́n tẹ̀lé ẹ lọ, ó ra gálà méjì, ó jẹ́ tán, ó ra pure water méjì, ó jẹ́ tán. Kí a tó dé Redeem ni màá ti bọ́ọ̀lẹ̀.
pé mo fẹ́ lọ tọ̀, máa padà wálé. Torí no èdè rẹ́rìn because automatically ẹnì yìí ò ó láhùn.
Kò kíá.
Then wọ́n rẹ́ lómi agba driver ń sìn. A ní driver ní ẹ jẹ́ kó jókòó sí mọ́tò, driver ní ẹ jẹ́ kó jókòó sí mọ́tò. Ha! Ẹni tí life ẹ wà lọ́wọ́ ẹ̀ rèé. Bórun ẹ mọ́ tírélà lóru tí ẹ ti lọ tí ẹ ta. Àwọn àgbà tó ti bá bàbá Ọ̀ṣọ́fà ṣiṣẹ́ ló ti gọ̀jẹ̀. Wọ́n ti kó wọn láyà jẹ́. Irú èmi sì ní èjì mi tó 65, 65 ń sìn. Kẹ́nìkan ló ń post mi láti bí lọ sóòmù àrán. Ah, máa fa lẹ́tà ẹ̀yà o, mi ò ṣe post ni o, mi ò ṣe lẹ́tà, máa jẹ́ kó mọ̀. Nǹkan tó bá gbà tí máa fi jòkó sójú kan kí lè má torí Ọlọ́run tó pè mí ó pè mí torí Ọ̀ṣọ́fà. Ọlọ́run tó pè mí ó pè Ọ̀ṣọ́fà, ó pè mí, ó pè gbogbo wa, kólúkúlùkù ṣiṣẹ́ tiẹ̀. Ṣó ti yẹ ń sìn?
Yeah.
But àwọn wọn amẹ̀bọ ti bayé wọn jẹ́. Nígbà tí bàbá ń bọ̀, ó mú ó kó gbogbo àwọn ìgún ẹgbẹ́ ẹ̀ mọ́ra. Òun ló kó wá, àwọn ló ṣe driver, àwọn ló fọṣọ, kò trust wa. Ìwọ ló tún bẹ̀rẹ̀ question lẹ́nu, ó tún bẹ̀rẹ̀ o, but má dá ẹ lóhùn. So kò trust wa. So tó bá gbọ́ trust wa, bàbá lọ́ọ̀yà yẹn tó tẹ̀lé girlfriend ẹ̀ lọ́sọ̀dọ̀ ẹ̀, Ajálẹ̀ Kòkò, àwọn ni lọ́ọ̀yà, àwọn ni bàbá Bánjọ, àwọn ló kọ gbogbo ẹ̀jọ́ tí wọ́n ṣe ìwé blue kékeré yẹn pé kí wọ́n lè fi gba register bọ́n ṣe ń lè bọ̀ láti tí wọ́n ń lè bọ̀ láti Kútọ́nù tí àgbà kí lorúkọ president Kútọ́nù tó lé bàbá Ọ̀ṣọ́fà, ó lé tẹ̀yìntẹ̀yìn Ayásígbè àbí no, yes, Senegal ni àwọn kìíní nìyẹn tó lé wọn wá. So àwọn ẹ̀dẹ̀ gbà mọ́ra, àbí kò yẹ? Then this I need position. Tó bá dé church bí yìí ń sìn, gbogbo àwọn olùṣọ́ àgùntàn tó wá sí bí ṣe ni wọ́n forí gbá mi lójoojúmọ́. Bó ní kàn gba lẹ́sìn tó máa fi ṣe ìwàásù láàárọ̀ láràárọ̀, wọn ò lè kọ́, torí irọ́ náà fi bẹ̀rẹ̀, irọ́ náà dẹ̀ máa fi parí ẹ̀. Nígbà tó bá lọ́lọ́run pè ẹ́, fóònù wo ló fi pè ẹ́? Lẹ́nìkan tó wá bá yé àwọn àṣẹlẹ̀ àti kérúbù jẹ́ àtàwọn pásítọ̀ Nàìjíríà, Ọlọ́run ò pè wọ́n sórí. Tó bá pè ọmọ ẹ, for example, ó ní Yẹmi sí onísà, bá mi lọ mú toothpaste yẹn wá àti brush, ó dẹ̀ ti mú wá, ti kó fún ẹ. Then ó dẹ̀ ti wọ bedroom, ó ti ń wẹ̀. Ṣé ó tún ní ìdàtí dúró tiẹ̀? Ibi tá ti gọ́ nìyẹn o, ibi tá ti gọ́ nìyẹn o. Ẹni tó ń ṣe olùṣọ́ àgùntàn, ó lè nílé epo. Ẹni tó ń ṣe olùṣọ́ àgùntàn, ó lè ní livestock farm o. Ẹni tó ń ṣe olùṣọ́ àgùntàn, lẹ́yìn church ẹ̀, ó lè ṣe food processing o.
Èyí tó ń ṣẹlẹ̀ nínú
Ó lè sin adìyẹ. Kò tí ẹ̀ ṣẹlẹ̀ ní Redeem. Redeem ti ba ayé àwọn èèyàn jẹ́. Kò sí gbàtà Adébóyè lè rí ìjọba àrùn wọ̀. Redeem ti fọ́jú èèyàn.
Adébóyè.
Tó bá dọ̀dọ̀ ibi tó wà, ẹ̀yin lẹ́yìn dàrú ṣẹ̀ tún bẹ̀rẹ̀. Tó nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà táwọn bẹ̀rẹ̀ Redeem, ṣé báwọn ọmọ nǹkan tó ń rì mọ́ bẹ̀? Kí ni ṣe bó bá Adébóyè lórí ìdúró jájá lábẹ́ yẹn tó kàn máa ṣe bẹ́ẹ̀ gbọ́ wàásù ẹ̀ bí ẹni tó ń sun rárá? Dẹ́gbà tó wá yàtọ̀ ẹ̀wọ̀n wọn lòun ní chọ́ọ̀chì ẹ̀ pọ̀ jù bọ̀tò oní ti sọ fún wa tẹ́lẹ̀, ó ní tó bá débi tó ń gbé parọ́, tó bá débẹ̀ èrò rẹpẹtẹ ní. Ṣé báwọn yìí ló ń sọ ní 10, 20 years ago that they've caught a big fish? Àwọn ní big fish, àwọn tó jalè ní Nitel, àwọn tó jalè ní Taylor Woodrow, àwọn tó jalè ní Dunlop, àwọn tó jalè ní NEPA, àwọn ló di big fish. Ọ̀sẹ̀ kẹta tó ń débẹ̀ ní wọ́n fi wọ́n sípò. Number four to Gio, number four to Adébóyè, number four to Abiara, number four to ẹ̀sà. Owó ọwọ́ ẹ̀ náà fẹ́ gbà o. Kò níwà o. Olóbìnrin sọ̀wà nù, olóhùn rí ilé ọkọ gbé o. Nígbà tó obìnrin bá jí láago 11 àárọ̀, tọkọ ẹ̀dẹ̀ ń jí lọ bí iṣẹ́ ní 7, olóhùn tẹ̀mù pàtí dáàlì ń lọ. Ṣé dáàlì máa febi tó bá tiẹ̀ dá lórí bẹ́ẹ̀dì, tí ó bá dẹ̀ dá níbi nínú pọ́ọ̀tù, wọn ò ní pẹ́ lé dáàlì ń lọ. Then lẹ́yìn tí yẹn kúrò, ẹ rántí pé wọ́n pe àwọn èèyàn, all singles should come out. Òtítọ́ rírọ̀ ẹ̀, gbogbo àwọn tó wà lábẹ́ Adébóyè ti di single. Àwọn tó gbọ́rọ̀ débẹ̀ tí wọ́n ti fún wọn láwẹ̀ 100 days, tọkọ ò lè súnmọ́ wọn, tọkọ ò lè fọwọ́ kàn wọ́n, ṣé wọ́n pààyàn ni? Olúwa lóhun ó ní irú àwẹ̀ yìí kọ́ lèmi gbà. Isaiah 58 from verse 1 to 10. Irú àwọn àwẹ̀ tó ń yàn wọ́n yóò ti pọ̀ jù.
Ọ̀dẹ́ first fruit, Bíbélì sọ fún wa pé èso inú oko ló ń fi bẹ̀rẹ̀ àwẹ̀. First fruit, ṣé kò ní sanwó ilé? Kò ní róúnjẹ sílé? Ẹ wá ganú lẹ̀. Ìbí yomi àti gbogbo wọn dẹ̀ kọ́ lọ́wọ́ ara wọn. Wọ́n gba wèrè, wọ́n pàṣẹ wèrè, wọ́n pàṣẹ wèrè. First fruit, first fruit. Àwárí gọbọi nínú àkáǹtì wọn, àwọn náà wá fẹ̀yìntì. Jeremiah 4, Jeremiah 5 and 6. Ó nígbà tí wọ́n dé àwọn wọ̀nyí lẹ̀, ó ní àwọn ẹyẹ ti kó sínú ẹ̀, ó wá kó àtijáde. Ó ní láàrin àwọn èèyàn wọ̀nyí, àwọn èèyàn ìka ti wà. So ẹjọ́ chọ́ọ̀chì ò lè gbéyàn débì kankan. Eku gọ́ọ̀mù ni ọmọ kan náà pẹ̀lú eku gọ́ọ̀mù.
Á mú ọ mọ́lẹ̀.
Eku gọ́ọ̀mù, ó ti rí eku gọ́ọ̀mù rí. Tàbá ṣe kólẹ̀ nínú ilé tó ń dara ẹ̀ sílẹ̀, àwọn ipá máa lọ àbọ̀ landlord ti dé, landlady ti dé, wọ́n fi mú fíbi tí ẹran wà, kìíní wà. Ah, ẹran ló jábọ́ síbi àwọn mẹ́rin akọ̀kọ̀ rí ẹ̀. Wọ́n á máa wọ ẹran yẹn wájú. Ah, ó ṣe ní láàánú, ibẹ̀ náà máa kú sí. Àwọn tó wà ní Redeem, ibẹ̀ náà máa kú sí. Àwọn tó wà ní Sẹ̀lẹ̀ ní wọ́n kàn lè bínú lọ́lé because kò sí gratuity. Ṣèbó orí pásítọ̀ tó ṣe lé second in command ẹ̀ dànù ní Winner Chapel. Ṣèbí lẹ́nu ọjọ́ mẹ́ta iná ló ní àwọn 70 pastor 3 years ago. Ó ní wọn lágbárí tó ìbá ti ká abẹ́rẹ́ fún wọn kán lè lágbárí wọn. Ṣọ́ọ̀ṣì wọn òkun wọn pa wọn mọ́rọ́ pa.
Bàbá, nínú ìkórè tẹ ṣe bẹ́ẹ̀, mo pàdé ẹnìkan tó súnmọ́ yín dáadáa. Ó ní nǹkan tí Ọlọ́run fi hàn òun, òun rí pé ẹ máa padà di olórí ìjọ Sẹ̀lẹ́ lápapọ̀ lágbàáyé.
Ah, èní lẹ fẹ́ pa mí o. Ṣé rí nǹkan tẹ́mi sọ? Ẹ wá máa lọ.
Ọ̀rẹ́ yìí ló sọ bẹ́ẹ̀, ó lóun rí bẹ́ẹ̀, òun wà wò.
Ṣé rí nǹkan tó sọ yẹn? Mo ti sọnù tape tó bá kàn ṣètúfo lórí ìṣẹ̀lẹ̀ lọ mí sìn, mi ò ní lè gbà torí ẹ̀mí mi ti kúrú. Mo ti lò 65.
Ẹ máa lo 35 sí i pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ jẹ́ wọ́n àjẹ́ wá gbé mi sí lọ sí Làǹlátẹ̀, kí n lọ wo church ibi tán ti ń jà, kán wá ju ìkòkò fọ́n mi lórí lọ́kì ìṣẹ̀wá tún dìde, kí n máa lọ sétí odò, kí n máa lọ dúró sí tàbí ti máàní tó lọ dúró sí òwò fún Tinubu lọ́jọ́ yẹn létí òkun.
Ọlá yẹn gbé.
Ẹ tó lòun ṣe, òun wà ní fasting and prayer fún Tinubu.
Ṣé kò dá ní sà?
Ẹ kí ló ta ló ránṣẹ́ tó tó yìí kó lọ dìbò.
Ó nígbà kan sà.
Ẹ sá, ẹ ti láìkí wàhálà jù.
Family Tinubu ti help òun nígbà tó ní kíndìnrín.
Ẹ ṣe gbogbo ìbá àti ẹ̀wò, ṣé ìbò tí ẹnìkan ló lè gbé wọlé ni?
Àdúrà yẹn náà lágbára kéèyàn.
Ṣé ó tún máa tún ní kídìní mi ni àbí kí ló ṣẹlẹ̀? Kí ló tún fi ṣẹlẹ̀ fún?
Ìwọ ọmọlúàbí.
Ẹ jẹ́ kí gbàgbé.
Ó broke.
Ṣé ó dẹ́ ó broke ní ó ganu sí yẹ́rì kan tèmi sọ? Wọ́n ti ní kí má máa lu ganu sí, kí fílẹ̀ fún Wàsíù, ṣé kó jẹ́ kí n píìkì tèmi.
Ó ga mú.
Ẹ ó ga mú sí lókun sí kò ganu sí. Ẹ ṣe rí àkúdàáyà mọ̀ra ẹ̀, àkúdàáyà tó bá fẹ́ àbúrò ẹ̀, tó bá fẹ́ family ẹ̀, ó mọ̀ra ẹ̀, kò ń túra lẹ̀ tó ẹni dé tó bá ti dá mọ̀ lọ
Lọ nìyẹn.
Ṣàkóso wà ní sà.
Ó wà sá, ó wà. Àwa náà ti ṣe kan rí, but a kàn ti dúró síbí ni. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé má bí mi lé ní o, torí nǹkan tẹ́mi sọ, ayé ò lé bí ẹ̀yin ṣe mú. Mo ti kú tẹ́lẹ̀, mo tún padà náà ni. Mo ti kú rí. Tó bá pè é ló fẹ́ gbọ́, bàbá ayé wà lókè kan lọ́wọ́ lọ́wọ́ ẹ̀. Ṣe rí question tá à ń bèrè lẹ́ẹ̀kan yẹn? Àwọn Sẹ̀lẹ̀, àwọn olùṣọ́ Sẹ̀lẹ̀ Nàìjíríà, ṣe ló yẹ ká kó kòbókò jáde lórí ayọ̀ lórí gbogbo wọn, torí tó bá mọ ayọ̀ tó wà níwájú ẹ̀, bó ṣe mọ̀wé, mi ò tẹ́ mọ̀ pé Sẹ̀lẹ̀ lè gbó mọ́lẹ̀ tó tó yìí, torí ìlú wa ń retí nǹkan ńlá.
Sólùṣọ́.
Òun lọ́yà, òun lọ́ fi màálù tọrẹ káàkiri, wọn jẹ́ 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 ìsìn, kò sí nǹkan tó ti Ẹ̀sà is a brilliant person láti lẹ̀.
Ṣé kí agbẹ́ kámẹ́rà sí lójú?
Then tó bá gbé ń bọ̀ from United Nations, ìyẹn ò ní kó má máa wàásù káàkiri church ní Sunday, àbí kò yẹ? Àwọn gbogbo eléyìí tá a fi ń ṣe ẹrú Kútọ́nù dàárọ̀ yìí, tá a ń ṣiṣẹ́ lábẹ́ àwọn tọ́ṣù at everything, mọ omi kọ, mo ń sunkún lójoojúmọ́ fáwọn olùṣọ́ àgùntàn Sẹ̀lẹ̀ ni. Bàbá kan wà tó ń gbé bàbá sọ́ọ̀tì nàbí, wọ́n gbé káàkiri títí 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 títí, wọ́n ti gbàgbé pé wọ́n ti gbé lọ sí church yẹn ní Kaduna tẹ́lẹ̀, wọ́n tún wá gbé padà síbẹ̀. Wọ́n ní bàbá ẹ̀ṣẹ̀, wọ́n ní Kétu ní dẹ́nì kejì. Wọ́n tún ó tún ṣẹlẹ̀ 4 years ago. Ó mú ìwé látọ̀dọ̀ àwọn tó ṣọ́ ọmọ tó ṣẹnu dẹ́dẹ́dẹ́ yẹn tí ò ráyè gérun ẹ̀ kò dé lọ sí 127. Wọ́n ní ìwé yẹn ò clear. Ó tún wá gbàwé ní Kétu, wọ́n ṣẹ̀sìn lọ́wọ́. Ah, mi ò fẹ́ máa sọ̀rọ̀, yóò dùn mí gan. Ó dẹ̀ gba lẹ́tà, ó kù díẹ̀ kan dé Redeem, Sẹ̀lẹ̀ yẹn wà ní other side. Ó bọ́ọ̀lẹ̀ kọ́ má bàa close.
Bó ṣe ní kò ń cross, trailer mú bẹ́ẹ̀ ni. Trailer mú bẹ́ẹ̀. Mo travel, mi ò lè lọ mọ́. Mo láti lọ ju bẹ́ẹ̀ tán. Èló ló ń san fún? Èló ní salary ẹ̀? Lórí irọ́, gbogbo ẹ̀ lórí irọ́. Gbogbo olùṣọ́ àgùntàn Celestial lórí irọ́ ní gbogbo ẹ̀. Charge and bail. Àti Latifa àti lọ sóko kò dé. Ìyẹn náà gbé ní Latifa Sudin. Ẹ̀ tó lọ tí orí kan mú wa. Apá ìdélé, apá ìmẹ́ràndélé kò jẹ́ ká mọ̀ pé olùṣọ́ àgùntàn Cele. Kálejò tó bá dé, wọ́n á bò rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, wọ́n máa sá kiri. Ẹ ṣé gan, ẹ dúpẹ́ sàn, ẹ ṣé gan, ẹ dúpẹ́ gan. Kí ni ìwọ ṣe willingly? Èèyàn gbọ́dọ̀ free. Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún. Ibi tó ń dera wọn mọ́ yìí ò yé mi. Sẹ̀lẹ̀ ò lóko ẹ̀yìn, Sẹ̀lẹ̀ ò lóko màlúù, Sẹ̀lẹ̀ ò ní yunifásitì, Sẹ̀lẹ̀ ò ní anything. Ọmọ Ọ̀ṣọ́fà kan, Benjamin yẹn, wá sọ pé owó tó ń dá ní mẹ̀kọ, ẹ lọ wò lórí internet, òun la fi ń jẹ àgbò yìí. Ó tún wá gbéra ẹ̀ lẹ́yìn tó sá kúrò ní Texas, ó wá tún sá lọ sí Chicago. Nǹkan tó ń ṣe nínú ọ́fíìsì níbẹ̀ ò ṣe é gbọ́. Níbo ló ti kọ́ṣẹ́ Olúwa? Ẹnìkan sọ fún mi lẹ́ẹ̀kan, mo bá forúkọ bò láṣẹ, mo dẹ̀ sì lè sọ. Ó lẹ́nìkan wà lọ́dọ̀ tó kọ́ṣẹ́ Olúwa. Ṣéṣẹ́ Olúwa ṣe é kọ́? Ah, ah. Ó wá jẹ́ bí iṣẹ́ mechanic. Ta ló kọ́ ẹ bọ́n ṣe bọ́bìnrin sùn? Kò ṣeé kọ́. Ìsẹ́dá kò jí ìyá ẹ̀ wò, àbí kò jí ẹ̀gbọ́n ẹ̀ wò, àbí kọ́ nìkan ṣí kò tó lẹ̀, kó kàn rí pé ó ti wọ́ bọ̀ òtútù, òtún ọwọ́ òdán, òtún ti igi kan bọ̀ ó tán. Ìjà yìí pọ̀ o.
Gbogbo eré sáà kí Kí lọ́nà àbáyọ?
Ìyà yìí pọ̀ o. Di pé ká lọ wá nǹkan tá a lè fọwọ́ ṣe. First Thessalonians 3 from 10, from 6 to 14. Then ọ̀dẹ̀ tó sọ fún wa nínú Second Samuel 12, no, Second Corinthians 12 verse 10, 11 to 21. Ó ní nígbà tá a wà lọ́dọ̀ yín, a kọ́ láti fọwọ́ wa ṣiṣẹ́. Ìyẹn ló yẹ kẹ́ kọ́ lára wa. Then when you look at Acts of the Apostle 19 from verse 10, only John we know, Paul we know, who are these people? Ẹ wo owó tó ń san lórí posting. Ìjọ tẹ̀lé fẹ́ lọ bá, ẹ lè débẹ̀ kí lẹ́tà mẹ́ta ti débẹ̀ lẹ́ẹ̀kan náà. Tànà wọn fẹ́ mú àwa sọ di JAMB tọ́ṣọ̀ sọ posting di JAMB result ní time tí Wike ṣe minister for education, nígbà tó máa kó kọ̀ǹpútà yẹn wọ́n láti China. Bí àwọn ọmọ yẹn bá ti ṣe JAMB, wọn dẹ̀ ní result lẹ́sẹ̀kẹsẹ̀. Níbi táyé Wike tó kọjú sórun alẹ́ tó Wike ò ṣe nǹkan tó gbádùn rí, ó lè tó tó Wike kò sí lọ́wọ́ olú ẹ̀. Gbogbo hòtẹ́ẹ̀lì Wike, eléyìí Wike, tọ̀hún Wike. Ṣé ó ti lọ mortuary rí ṣá? Ṣé ó ti lọ bí tó ti sìnkú rí ṣá? Tábàtì ẹ̀ lọ tí dà wọ́n láàmú, òun àti Goodluck Jonathan, wọ́n lè mú tí kú. Tó bá fetí sí àti Wike ń sìn, wàá máa gbọ́ bó ṣe mí láti ta. Ó dẹ̀ sì kówó jọ. Bẹ̀tẹ̀ bá sọ bẹ́ẹ̀, gbogbo wa láti ní ìṣòro sá.
A jẹ́ pé níbí sà, olùsọ tó bá wà níbí, ó lẹ́tọ̀ọ́ láǹfààní láti máa ṣiṣẹ́.
Ẹ sàbọ̀ bí mi ò tiẹ̀ rí tó di Sunday, kò sí wàhálà. Ẹ wọ̀ wọ́n, ẹnìkan gbẹ̀sìn ní Sunday, ẹnìkan gbẹ̀sìn, ẹnìkan ṣàdènà, àwọn ọmọ ọjọ́ ṣàdènà, èmi wàásù. Kò yẹ kẹ́nìbọ̀dì mówó lọ létí lẹ́ka tilẹ̀kùn. Rice tó ń gbélẹ̀ ní last week, àwọn kan wá gbé rice fún wa bí àtẹ̀wà. Mi ò jẹ́ kí ilẹ̀ mọ́ o. Ẹgbẹ́ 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 kẹ́ lọ bá pín. Ah, kíá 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 kíá. Mo wá ní ẹ rice àwọn náà ti pín, wọ́n ti pín, wọ́n ti pín, má worry. Bó jẹ́ búrẹ́dì náà kó wá sí, ẹ ṣáà jẹ́ kí n máa rí kẹ́ tó bẹ̀rẹ̀ sí jẹ ibi ikú tó ń pa yín yìí o. Tẹ bá jẹ́ tó tẹ bẹ̀rẹ̀ sí lọ́nu mọ́.
Ká yà á sí mímọ́ náà.
Ní kí la fẹ́ ya nǹkan tí ò ní regular sí mímọ́, nǹkan tí ò sí continuity, kí náà yà sí mọ́ ní búrẹ́dì tó ti fògùn sí? Wọn náà po oògùn èkúté mọ́ ẹ̀wà lọ́lọ́ tó fẹ́ yà sí mímọ́.
Daddy, ohun tí ẹ sọ fún wa ni pé fáwọn tí wọ́n wo àwọn nǹkan tẹ́ ẹ bá wọn sọ, wọ́n gbádùn yìí dáadáa. Wọ́n á ní tá a bá ti débi o, ká sọ àwọn bíi oríṣiríṣi nǹkan tó ń bá wọn jà bíi mẹ́ta. Ẹ ti sọ pé ní Monday ni o, a máa sọ nípa oríṣiríṣi bíi mẹ́ta tá a máa sọ. Ṣáà lè bẹ̀rẹ̀ báyìí sà.
The other one tí mo fẹ́ fún wọn is the high blood pressure.
Wọ́n tó
Torí the other ti coke yẹn tó bá wà chronic, kó má rò pé kò, torí wọ́n lè mú díẹ̀ kan stop, then wọ́n lè wá odidi ìgò oyin, odidi ìgò oyin kan, ìgò ọsàn wẹ́rẹ́ kan. Wọ́n á dá oyin yẹn sí méjì, wọ́n á dá oyin yẹn sí méjì. Wọ́n á tún wá wá ìgò omi ìgbín, omi tó jáde lára ìgbín.
Wọ́n á pò yẹn mọ́ oyin, wọ́n á pò yẹn mọ́ oyin. So wọ́n á pò yẹn mọ́ oyin, wọ́n á tún gé garlic sínú ẹ̀, wọ́n á tọ́jú ẹ̀ for 3 days. Then the other one náà kẹrẹ, wọ́n á tún gé garlic sínú tomi ọsàn yẹn, tomi ọsàn yẹn. Wọ́n á tún gún ewé mango àti ewúro sínú ẹ̀ àti ewé king of bitter náà bá rí king of bitter.
Ewé kan jẹ́ bẹ́ẹ̀.
Ewé kan wà tó mo ti máa já fún ẹ tó máa jẹ yín. So torí high blood pressure àti diabetes, tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n. So tí sugar yẹn bá ṣe wà on the high side, cholesterol wà, so á pìlì ẹ̀. So tó bá ti mu ti oyin yẹn láàárọ̀, á mu ti ọsàn yẹn lálẹ́.
Bíi ṣíbí kan.
Bíi gáàsì kan. So tó bá ti wá lò tán bẹ́ẹ̀ yẹn, ó máa paná gbogbo BP yẹn pátápátápátá. Then ìkejì kẹrin, ìkejì iṣẹ́ BP míì, àlùbọ́sà eléwé àti akọ ògùn àti àbèrè, àgún àgún akúná, àwa dà sínú abọ́, àwa da omi ọsàn wẹ́rẹ́ sí, àá fi ilẹ̀ for 3 days. Lẹ́yìn 3 days, tó bá jẹ́ ẹni tó ń travel, tó bá ti bu ṣíbí 2 sínú ògì teacup, gbogbo ojú omi tó ń retain wọn yẹn, ó máa clear everything. Then tó bá dẹ̀ tó di láàárọ̀ kẹ̀rí, tó fẹ́ keep fit, wàá já ewé mango márùn, ewé mango márùn, wàá lọ sọ́dọ̀ àwọn málà níbi tó ti ń ta epo, tó ti já àlùbọ́sà lẹ̀, wàá kó epo àlùbọ́sà yẹn.
Epo àlùbọ́sà.
Epo ẹ̀ lásán, wàá kó sí pot. Epo ti turmeric, ẹ̀gànà garlic, wàá tó kó lé lórí. Wàá gé ewé ọsàn, ewé mango márùn lé lórí, wàá tó wá fi turmeric kan sí, turmeric sí, wàá gbé kaná, wàá mú throughout the whole day. Then ó ti tán. Then mostly àwọn míì máa jẹ oúnjẹ tí ò kí ń digest overnight, ó máa ń tún attack BP. Ẹlòmíì á jẹ búrẹ́dì.
Indigestion.
Ẹ yes, wọ́n á jẹ búrẹ́dì tán, wọ́n á jẹ gbogbo ẹ̀. To get rid of this, ẹ wọ́n pè kàn ní clove. Wàá mú clove márùn, wàá kó sẹ́nu láàárọ̀, wàá jẹ, wàá jẹ, wàá jẹ, wàá wá mú gbígbóná lé. The indigestion yẹn máa clear, a máa digest, but má fi ilẹ̀, máa jẹ lọ bẹ́ẹ̀. Wàá rí i pé ikùn tó ga a máa flat fúnra ẹ̀, torí tí oúnjẹ ò bá, indigestion bá pọ̀ jù, tí heat ti wà níbẹ̀ yẹn nínú onígbàwẹ́ yẹn, BP ò ní lọ. Á lọ for next 2 weeks, àtúrò kó tó padà. So kò kí ń clear. Then tó bá dẹ̀ fẹ́ get rid ìkíní yẹn kẹ̀rẹ́, tó dábàá ti parí, bóyá wọ́n sàsí ẹ̀, wọ́n ṣépè fún ẹ̀, wọ́n ṣe everything o, wàá máa mu òróró màálù tó ń pa lójú ẹ̀.
Òróǹro ẹ̀.
Tó ń pa lójú ẹ̀. Bí gbogbo ayé bá ẹja, ọ̀bẹ náà máa fi pa wọ́n.
Òróǹro màlúù.
Bẹ́ẹ̀ni. Then tó o bá dẹ̀ ti fẹ́ ṣe yẹn kẹ̀rẹ́, ojú ibi tí wọ́n ti gé màálù yẹn, ojú ibi tí wọ́n ti fọ̀bẹ gé, wàá tó gé tírìn míì kúrò ńbẹ̀, wàá gé kúrò ńbẹ̀, wàá gun mọ́ṣẹ́ Ghana, wàá gun mọ́ṣẹ́ Ghana, wàá tọ́jú ẹ̀, wàá máa fi wẹ̀ díẹ̀ díẹ̀. Tí wọ́n àwọn tó ń bá ẹ̀jà bá pé 300, ká tó ṣèkórè míì, wọ́n á ti rí portfolio wàhálà wọn pick díẹ̀ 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 díẹ̀. Ó lè má pọ̀, ìbọn ẹrù tó ń bá gbé dé airport náà ló máa gbé kúrò ńbẹ̀ o, but it's okay.
Bàbá, ẹja fi èdìdì di èyí tó kù.
Bẹ́ẹ̀ sir.
Ó tó bẹ́ẹ̀.
Bí ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀.
Lọ sí north náà, ó ti lọ bá wọn ní okó Qatar, ó ti lọ Saudi, ó ti lọ everywhere. Wọ́n gbé plane ta lọ́rẹ̀, wọ́n gbé plane ta lọ́rẹ̀, torí pé ó help wọn láti bẹ́ẹ̀rì ẹ̀gbọ́n ṣe pa Kòsókì. Ṣèbí rẹ̀ jí mọ̀ ẹ̀ náà pa kò parí case yẹn. Ìgbà tó wá débẹ̀ pé a lè tú case yẹn lẹ́ o, ó dẹ̀ fún ní jet.
Èmi ó sì san ẹ̀san ńlá lára wọn nípa ìbáwí gbígbóná. Wọn ó sì mọ̀ pé èmi ni Olúwa nígbà tí èmi bá gbé ẹ̀san mi lé wọn.
Ṣebí ẹ rí bí Obama ṣe pa Obama àti French president Sarkozy, bí wọ́n ṣe pa Gaddafi. Ṣebí ọ̀rọ̀ tí bí Gaddafi ṣe gbógun ti Nàìjíríà later tó kọ̀ǹkọ̀ tó lóun fẹ́ ṣe leader of the whole place. Ṣebí ọ̀rọ̀ tí Murtala tó lóun bá fọ́kọ̀bọ̀ ní Àsàbà? Òun rántí ìgbà tó débi tó ń lọ, Ọlọ́run yẹ lẹ́yìn. Òun rántí Abacha tó ní kò sólùwà ẹ̀. Ó dẹ̀ rántí wọ́n ṣe gbé presidential jet tó lọ jọ mọ́lẹ̀ tó pa gbogbo wọn. Ó dẹ̀ rántí ADC nígbà táwọn kan tó bá sọ pé àwọn APC ṣó ti yẹ. So that is it. So when you look at all these things, sir, Let us pray for peace. Ṣe pé nǹkan mẹ́ta ló wà èèyàn gbọ́dọ̀ ní tí peace, tí unity bá ti wà, ṣó ti yẹ? Tí unity bá ti wà, peace á wá. Tí peace bá ti wà, joy á wá. Ah, kò sí good news ní Nàìjíríà mọ́ láti time Goodluck Jonathan. No good news. Every day is bad news. Kókó nú ròyìn bad news, kókó nú ròyìn bad news. Níbi tí ẹnìkan ní north, ní Kwara, ó invite girlfriend díẹ̀, ó bá ó dẹ̀ mú ló dẹ̀ fún lóògùn mú, ó bá sùn tán, ó gé lórí, ó gé lábẹ́, ó gé lọ́mú. Àhà, ẹ̀sà ẹ̀jọ̀, ẹ jẹ́ káwọn tá a bá ní nǹkan tá a lè fi gbára, ẹ jẹ́ ká pè èèyàn. Ṣé ìkọ́sí kan tó bá kéèyàn pé ẹ jẹ́ gbà mí o, ẹ gbà mí ó ju yàn lọ́wọ́ nìyẹn. Àti fìwé ìránṣẹ́ sọ́dọ̀ wọn ti pẹ́.
Sí Amẹ́ríkà ti pẹ́.
Ẹ̀sà bóyá àwọn wà kékeré táìmù yẹn, àwọn Ìgbòho ti sá lọ bẹ́ẹ̀ nígbà tá a lá ní case United Nations. Kí ni ìtumọ̀ yẹn? Wọ́n ti review ẹ̀ dẹ́ gbogbo àwọn ibi tó ti pa gbogbo ẹ̀ làwọn Ìgbòho ti kó fọ́tò lọ, làwọn Ìgbò ti kó fọ́tò ẹ̀ lọ. Ṣe báwọn Fúlàní, àwọn Haúsá, àwọn Fúlàní tó pa wáyé nìkan ni ò lọ. Ó mú yà àwọn tó pa ní Kaduna, ní Benue.
Benue.
Ó mú ṣe tó pọ̀ sí lọ́jọ́ ẹgbẹ́ jáde kan rí ẹ lọ Google ẹ̀ dẹ́ngẹ́ lọ́wọ́ bó ṣe pààyàn ní ibi tí gbogbo wà ní ti wá tó rò pé òun ti tún ṣe ní Plateau, wọ́n pa wọ́n bí ẹran. Wọ́n mú yàwọn tó ti pa ní Niger State ni. Ṣé Muslim ṣì tún pọ̀ ní Niger State tó ń wọnú lé lọ́kọ́ wọn? Killing worshipper, killing worshipper, big massive grave. Kí ló dé? Mọ̀ ṣe ṣe ní Turkey nìyẹn tí ò sí Christian mọ́. A lot of places in the north. But you should allow people to live their life. It's just a little time. Little time ní. Everything around us is temporary. We are going to be appear today and tomorrow will never be again. But ó lè ti pọ̀ jù. But torí èpè tó ti wà ní Bíbélì ni. And when you look at the book of Genesis 16 from verse 10, ó ní ọmọ tẹ bí oníjàgídíjàgan ni yóò jẹ́ o. Ẹni tó bá bá a pa, ẹni tí ò bá dẹ̀ bá a bù lẹ́sẹ̀.
Áńgẹ́lì Olúwa náà sì wí fún wọn pé
Ní BBC.
Ní BBC, èmi ò mú irú ọmọ yín bí sí, a kì yóò sì lè kà wọ́n fún ọ̀pọ̀lọpọ̀.
Yes.
Áńgẹ́lì náà sì wí fún un pé, kíyèsí, ìwọ lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin, ìwọ ó sọ orúkọ rẹ̀ ní Ismael, nítorí Olúwa ti gbọ́ ohùn àrò rẹ̀. Jàgídíjàgan ènìyàn ni òun yóò ṣe, ọwọ́ ènìyàn gbogbo yóò wà lára rẹ̀, òun ó sì máa gbé iwájú gbogbo àwọn arákùnrin rẹ̀, ó sì pe orúkọ Olúwa tí a sọ fún un.
Wàhálà ṣì ń bọ̀ ní 2029 o, 28, 29, wàhálà ń bọ̀ ní Britain o. Àwọn Muslim ti kún bẹ̀ gan o. Wọ́n ti gba Britain lọ́wọ́ àwọn òyìnbó o. But òyìnbó mọ̀ ṣe máa ṣe nàṣẹ́ bí ẹ̀dá ilé wọn kan ti wà rí táwọn èèyàn wá tán pọ̀ tó ń kún bẹ̀ tó ń lé wọn lé wọn bọ̀, wọ́n fi iná sí lóru, wọ́n ṣe ògùn wọn bẹ̀, wọ́n kúkú lẹ́bi. Àwọn tá ń bá deal tó ń kó màlúù wá, tó ń bá kú síbẹ̀ yẹn, wọ́n máa gbẹ́lẹ̀, wọn ò níran. Ìkan débì lẹ́nu ọjọ́ 3 ń sọ ṣàlàyé wọn náà, "Yakubu, you came yesterday, you bought ọ̀kadà." Ní ohun tí ọmọ ìlú wọn ti gbọ́kadà fún un. "Do you know how to ride ọ̀kadà before?" Wọ́n ní kóun tó kọ́ àwọn èèyàn 10 lẹ́sẹ̀, ó lóun á mọ̀. Wọ́n ní tó bá dẹ̀ jẹ́ nǹkan tó fàtà ẹ̀kẹ́ tóun ò bá ti kú, òun á sá lọ.
Bàbá, Ọlọ́run á ṣàánú wa Nàìjíríà.
Ọlọ́run ò lè ṣàánú àwa la máa ṣàánú ara wa. Kò sí nǹkan tó kan Ọlọ́run. Òun rèé, jẹ́ kó yí ẹ. Ẹ tó rọ omi sínú ìgò yìí tó dé báyìí, ṣó lè wà nínú ìgò yìí? Ok, Ọlọ́run tó ń ẹ Ẹ bọ̀ tí ó ti Psalm 89 verse 16, Ọlọ́run yóò gbé alágbára kan dìde bó ṣe wà níbí tó máa ràn ẹ́ lọ́wọ́.
Ó lè máa bójútó.
Ó lè jà kúrò ń bẹ inú bí iná ní graveyard wa, inú ẹ̀ gbogbo ẹ̀ wá.
Container mẹ́ta.
Container, exactly, sir.
Nígbà náà ni ó sọ níwájú àwọn àyànfẹ́ rẹ̀, ó wí pé, èmi ti gbé ìrànlọ́wọ́ rẹ ju ẹni alágbára, èmi ó sì gbé ẹnìkan lékè tí a yàn nínú àwọn ènìyàn.
Daddy.
Ẹ bàbá ẹ, tí Nàìjíríà bá wà ń bá lọ báyìí, daddy, ṣé kò lè padà sí religion war?
Ta ló fẹ́ jà á? Níbo ni wọ́n ti train? Religious war ti wà tẹ́lẹ̀, ẹnìkan ló ń jà á. Ọmọ yẹn Christian tó ń ti padà nù ni. Ta ló retaliate fún wa? Ẹnìkan jẹ́ ó yọ bá ẹ nínú oko pẹ̀lú AK-47. AK-47 yẹn tìjọba náà ni. What are you talking about, religious war?
Ó ti wà. Ah, ṣé ìgbà tí wọ́n ti délé ẹ̀? Ṣé ìgbà tí wọ́n ti délé ẹ̀? Religious war ti wà sá. Báwo ló ṣe pa lẹ́dí yẹn? Báwo ló ṣe pa Àdògán?
Ẹlẹ́dẹ̀ mi náà nígbà yẹn.
Ó sí nígbà tó pa Àdògán ni. Tolú lọ pé nǹkan àròtẹ́lẹ̀ wọn náà revise lọ́dún, wọ́n dẹ̀ ti complain tẹ́lẹ̀. Bó ṣe ń bọ̀m̀bù, bó ṣe ń bọ̀m̀bù, bó ṣe ń bọ̀m̀bù yìí, Target yìí ti pọ̀ jù.
Pilot.
Ní kí ló fẹ́ ká tún ṣe? Ah, question tó béèrè, ó yẹ kán lù ẹni o. Ah, religious work ẹ̀ tó ti wà tipẹ́. Ṣé bí wọ́n wọ CBN, wọ́n everything ní òyìnbó ní Àbújá? Ṣé bí Tinubu ló ṣe ń balance ẹ̀ ń sìn? Wọ́n kàn kọ́ àwọn ọmọ sí CBN ni wọ́n ò ṣiṣẹ́. Olóbínú tó lòun fi gbé bọ̀ lẹ́kọ̀ọ́. Ah, Tinubu mà ti try. Ẹnìkan béèrè question lọ́wọ́ mi pé wọ́n ní kí ó yẹ kí n bú Tinubu. Ṣé ìgbà tó bá ìgbà tí yóò ṣẹ̀ mí? Mo ní mo lọ́mọ sọ́dọ̀ ẹ̀ tó fẹ́ wá ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ ni. Ọmọ mi ò sí ń bí náà. Mo ti wá kò mo ti wá mọ́ọ̀lù ẹ̀, mo ti ṣe boxing, mo ti ta gòdòdò, mo ti everything, mo ti rò wọ́n débi tí mo lè rò wọ́n dé. Mo lè máa lọ sí ọ̀run mi sìn.
Bàbá kò tí ì yá.
Ẹ máa fi tipá dì mí mú.
Bàbá kò tí ì yá, ẹ sì wá jìnnà.
Ó dáa.
Bàbá, lẹ́nu ọjọ́ 3 yìí, àwọn ènìyàn kan pè wá, wọ́n ní kudos to Prophet Marcus.
Má pọn mi lẹ́sà ẹjọ́.
Pé ẹsẹ̀ ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n
Èmi náà ń bọ̀ ńbẹ̀
sà.
sọ ẹ jẹ́ kí n sọ bó ṣe sọ sà. Wọ́n ní kudos to Prophet Marcus pé wọ́n sọ ju abẹ níkò, pé ká túbọ̀ sọ fún wọn wípé orí ọwọ́ tí wọ́n dúró sí ni kí wọ́n wà, pé gbogbo ayé jẹ́rìí wọn, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà inú Celestial ní ò lè ṣe kíni, ní ò lè sòótọ́ torí ẹ̀rù.
Dúró ń bẹ̀ ṣinṣin.
Àwọn kan tí ẹ̀bí mi pé kí ni bàbá yẹn fi ṣàyà ẹ̀, mo ní tẹ́ bá ṣe Mo ní ṣe ní
Náà irin mọ́tò ni.
Jésù ni.
Mo ní ṣe ní phone number wọn, wọ́n ní bẹ́ẹ̀ ni. Ẹ pè wọ́n now. Ohun táwọn yẹn wọ́n nítorí pé ẹ ti ṣáájú ogun sìn, pé gbogbo àwọn àgbààgbà wọn yẹn ti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, wọ́n ti ń fọhùn, wọ́n ní ká ṣe kudos sí yín. Ẹ síbẹ̀ náà, èmi ò ní kí yín torí pé Jésù sọ fáwọn ọmọ yẹn pé ẹ bí ayé bá ń pọ́n yín, ẹ má yọ̀, kakúkọ kọrúkẹ kúkú làkàkà kọ kọrúkọ yín sínú ìwé ìyè. So bàbá, nínú iṣẹ́ yìí, ṣé ẹ̀rù ò bà yín rárá?
Ẹ̀rù kí ni sà?
Àwọn ènìyàn kan náà tún kóra wọn jọ, wọn láwọn bọ̀, àwọn fẹ́ kó pẹpẹ, àwọn fẹ́ ṣe lẹ́yìn. Mo ní, "Ah, ní ìjọ 30 ọdún lẹ́tí bá fẹ́ kó pẹpẹ." Ẹlòmíín wọn ò tí ì bí bàbá yìí ńgbà tí ẹ gbé pẹpẹ kalẹ̀, tó ń gbé pẹpẹ kalẹ̀, wọn wá láwọn ń bọ̀ wá kó pẹpẹ. Ah, bàbá, ìjẹ́ ẹ múra lẹ̀ dè wọ́n?
Ẹ àwọn ogun wọ̀nyí, Ọlọ́run ló máa jà, but ẹni orí yọ.
Òdìlé.
Then tó bá lápá ọ̀tún, òní lápá òsì, torí yóò máa involve àdá.
Bàbá pé àwọn ò ní pé lọ.
Ẹ̀bẹ̀ tó máa involve ammunition.
Ha.
Tí díẹ̀díẹ̀ ẹ tó ń pe Jésù sọ pé ẹni tí ò bá ní owó láti ra nǹkan ẹ̀, kó ta sùtánà ẹ̀.
Kó lọ ta sùtánà ẹ̀.
Kó ra nǹkan.
Èmi ti ta àwọn sùtánà tí mi ò lò mọ́, mo ti fi ra nǹkan díẹ̀díẹ̀. So but it's okay. Ṣé rí?
Isaiah 40, 45. Báyìí ni Olúwa wí fún ẹni òróró rẹ̀, fún Prophet Marcus, ẹni tí mo di ọwọ́ ọ̀tún rẹ̀ mú láti ṣẹ́gun àwọn orílẹ̀-èdè níwájú rẹ̀.
Ìwọ ló fi
Èmi ó sì tú ẹlísìn, èmi ó sì tú àmùrè ẹ̀gbẹ́ àwọn ọba láti ṣí ilẹ̀kùn àbáwọlé rẹ̀, kí ilẹ̀kùn òde rẹ̀ má ṣe tì láéláé. Èmi ó lọ síwájú rẹ̀, èmi ó sì sọ ibi wíwọ́ wọn nì di títọ́.
Títọ́.
Èmi ó fọ́ ilẹ̀kùn idẹ wọn nì túútúú, èmi ó sì ké ọ̀pá ìdàbù irin sí méjì. Èmi ó sì fi ìṣúra òkùnkùn fún ọ àti ọrọ̀ tí a pamọ́ níbi ìkọ̀kọ̀, kí ìwọ lè mọ̀ pé èmi ni Olúwa tí ó pè ọ́ ní orúkọ rẹ. Èmi ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Nítorí ti Marcus ìránṣẹ́ mi àti Olúwatómisìn àyànfẹ́ mi, èmi ti pè ọ́ ní orúkọ rẹ. Mo ti fi àpẹẹrẹ kan fún ọ bí ìwọ ti ṣílẹ̀kùn.
Tó bá dé kó má sọ. Ẹ tó bá wá kó má
Kọ́rọ̀ délé.
Èmi ni Olúwa, kò sí ẹlòmíràn, kò sí Ọlọ́run kan lẹ́yìn mi.
Ọwọ́ ti bẹ̀ tán.
Mo ti dì ọ́ ní àmùrè bí ìwọ kò tilẹ̀ ti mọ̀ mí, kí ìwọ kí ó lè mọ̀ láti ìlà oòrùn àti láti ìwọ̀ oòrùn wá pé kò sí ẹnìkan lẹ́yìn mi. Èmi ni Olúwa, kò sí ẹlòmíràn. Mo dá ìmọ́lẹ̀, mo dá òkùnkùn, mo ṣe àlàáfíà, mo ṣe ibi. Èmi Olúwa ló ṣe gbogbo èyí. Kàn sílẹ̀, ẹ̀yin ọ̀run, láti òkè wá, kí ẹ sì jẹ́ kí òfurufú rọ òdodo rẹ̀ sílẹ̀. Jẹ́ kí ilẹ̀ kí ó là, kí ó sì mú ìgbàlà jáde. Jẹ́ kí òdodo kí ó wù sókè pẹ̀lú. Èmi ni Olúwa tí ó dá ọ.
Bàbá.
Sir, question tẹ́ béèrè ẹ, téèyàn bá ó ní ẹnikẹ́ni tó bá máa ṣiṣẹ́ mi, ẹ á jẹ́ni tó ti fi ilé àti ọ̀nà ẹ̀ jí Ọlọ́run. Ẹ̀yẹn ni.
Tí ò bìkítà.
Ẹ bó bá yá lálẹ́ yìí, ó yá, bí ò bá dẹ̀ yá lálẹ́ yìí, then irú ẹ àárọ̀ ń sìn, ewúro ni mo kàn gbó, mo gbó bó mo ṣe gbó tó ń fúnra mọ́ mi ẹ̀, mo tún jẹ gbogbo ẹ̀ ní tútù. Àwọn oníṣẹ́ ewúrẹ́ ni mí ni mo náà nǹkan tẹ́mi ní kí n jẹ láàárọ̀ yìí nìyẹn. Ẹ bá tún da lẹ́ǹsì, bóyá ọ̀gẹ̀dẹ̀ dúdú àti Rodo tó jẹ́.
Epo pupa.
Ṣé ẹ mọ̀ pé òní gbogbo wa nílé wa ń bẹ lọ́run, àmúra ṣiṣẹ́ tá a ṣe láyé yìí, ìgbàlá ẹ̀mí wa ó bẹ̀ wọ́n wá, ká dákun ká fẹsẹ̀ sílẹ̀. So then tó bá dẹ̀ tó wá wò ó, ó tún sọ fún wa ní hymn 322 pé ẹ ní standard 2, ó ní ìjọ mímọ́ ayé ń bẹ, a máa pàdé wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan bọ̀, wọ́n á yà fún wa torí a gbé àtùpà dání. Ọ̀rọ̀ wa dàbí afọ́jú tó gbóúnjẹ dání, ẹ tó gbé oúnjẹ ẹ̀ dání, tó gbàtùpà sórí. Wọ́n wá ní ha, oúnjẹ ló yẹ kó gbé sórí, kó gbàtọ̀ nínú, torí àwọn tó ń bọ̀ kán lè rí kí wọ́n tó kọlù oúnjẹ, nǹkan kọlù àtùpà. So bí ó ti ṣe rí nìyẹn. So what really happen, àwọn olórí wa láti òkè, àwọn bàbá bá gbogbo àwọn àgbà wọ̀nyí, wọn ò lè sọ̀rọ̀. Àìlè sọ̀rọ̀ fún bàbá Ọ̀ṣọ́fà ní ìbẹ̀rẹ̀ orí burúkú àwọn olùṣọ́ àgùntàn tó wà lẹ́ni. Torí irú èmi tó bá pè mí pé afẹ́jọ lọ sọ́rẹ̀, láti mọ èèyàn gidi kò le, ó easy. Tí a bá wọ mọ́tò láti church yìí ká tó dé Redeem, bá èmi wọ́n tẹ̀lé ẹ lọ, ó ra gálà méjì, ó jẹ́ tán, ó ra pure water méjì, ó jẹ́ tán. Kí a tó dé Redeem ni màá ti bọ́ọ̀lẹ̀ pé mo fẹ́ lọ tọ̀, máa padà wálé. Torí no èdè rẹ́rìn, because automatically ẹnì yìí ò ó láhùn.
Kò kíá.
Then wọ́n rẹ́ lómi agba driver ń sìn, a ní driver ní ẹ jẹ́ kó jókòó sí mọ́tò, driver ní ẹ jẹ́ kó jókòó sí mọ́tò. Ha, ẹni tí life ẹ wà lọ́wọ́ ẹ̀ rè bórun ẹ mọ́ tírélà lóru, tí ẹ ti lọ, tí ẹ ta. Àwọn àgbà tó ti bá bàbá Ọ̀ṣọ́fà ṣiṣẹ́ ló ti gọ̀jẹ̀, wọ́n ti kó wọn láyà jẹ́. Irú èmi sì ní èjì mi tó 65, 65 ń sìn, kẹ́nìkan ló ń post mi láti bí lọ sóòmù àrán. Ah, máa fa lẹ́tà ẹ̀yà o, mi ò ṣe post ni o, mi ò ṣe lẹ́tà, máa jẹ́ kó mọ̀ nǹkan tó bá gbà tí máa fi jòkó sójú kan kí lè má, torí Ọlọ́run tó pè mí, ó pè mí torí Ọ̀ṣọ́fà. Ọlọ́run tó pè mí, ó pè Ọ̀ṣọ́fà, ó pè mí, ó pè gbogbo wa, kólúkúlùkù ṣiṣẹ́ tiẹ̀. Ṣó ti yẹ ń sìn?
Yeah.
But àwọn wọn amẹ̀bọ ti bayé wọn jẹ́. Nígbà tí bàbá ń bọ̀, ó mú, ó kó gbogbo àwọn ìgún ẹgbẹ́ ẹ̀ mọ́ra. Òun ló kó wá, àwọn ló ṣe driver, àwọn ló fọṣọ. Kò trust wa. Ìwọ ló tún bẹ̀rẹ̀ question lẹ́nu, ó tún bẹ̀rẹ̀ o, but má dá ẹ lóhùn. So kò trust wa. So tó bá gbọ́ trust wa, bàbá lọ́ọ̀yà yẹn tó tẹ̀lé girlfriend ẹ̀ lọ́sọ́dọ̀ ẹ̀, Ajálẹ̀ Kòkò, àwọn ni lọ́ọ̀yà, àwọn ni bàbá Bánjọ, àwọn ló kọ gbogbo ẹ̀jọ́ tí wọ́n ṣe ìwé blue kékeré yẹn pé kí wọ́n lè fi gba register bọ́n ṣe ń lè bọ̀ láti tí wọ́n ń lè bọ̀ láti Kútọ́nù, tí àgbà kí lorúkọ president Kútọ́nù tó lé bàbá Ọ̀ṣọ́fà, ó lé tẹ̀yìntẹ̀yìn. Ayásígbè àbí? No, yẹn Senegal ni àwọn kìíní nìyẹn tó lé wọn wá. So àwọn yẹn lè gbà mọ́ra, àbí kò yẹ? Then this I need position. Tó bá dé church bí yìí ń sìn, gbogbo àwọn olùṣọ́ àgùntàn tó wá síbí ṣe ni wọ́n forí gbá mi lójoojúmọ́. Bó ní kàn gba lẹ́sìn tó máa fi ṣe ìwàásù láàárọ̀ láràárọ̀, wọn ò lè kọ́, torí irọ́ náà fi bẹ̀rẹ̀, irọ́ náà dẹ̀ máa fi parí ẹ̀. Nígbà tó bá lọ́lọ́run pè ẹ́, fóònù wo ló fi pè ẹ́? Lẹ́nìkan tó wá bá yé àwọn àṣẹlẹ̀ àti kérúbù jẹ́ àtàwọn pásítọ̀ Nàìjíríà, Ọlọ́run ò pè wọ́n. Sórí tó bá pè ọmọ ẹ, owó example, ó ní Yẹmi sí onísà, bá mi lọ mú toothpaste yẹn wá àti brush, ó dẹ̀ ti mú wá, ti kó fún ẹ. Then ó dẹ̀ ti wọ bedroom, ó ti ń wẹ̀. Ṣé ó tún ní ìdàtí dúró tiẹ̀?
Ibi tá ti gọ́ nìyẹn o, ibi tá ti gọ́ nìyẹn o. Ẹni tó ń ṣe olùṣọ́ àgùntàn, ó lè nílé epo o. Ẹni tó ń ṣe olùṣọ́ àgùntàn, ó lè ní livestock farm o. Ẹni tó ń ṣe olùṣọ́ àgùntàn, lẹ́yìn church ẹ̀, ó lè ṣe food processing o.
Èyí tó ń ṣẹlẹ̀ nínú
Ó lè sin adìyẹ. Kò tí ẹ̀ ṣẹlẹ̀ ní Redeem. Redeem ti ba ayé àwọn èèyàn jẹ́. Kò sí gbàtà Adébóyè lè rí ìjọba ọ̀run wọ̀. Redeem ti fọ́jú èèyàn.
Adébóyè.
Tó bá dọ̀dọ̀ ibi tó wà, ẹ̀yin lẹ́ń dàrú ṣẹ̀ tún bẹ̀rẹ̀. Tó nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà táwọn bẹ̀rẹ̀ Redeem, ṣé báwọn ọmọ nǹkan tó ń rì mọ́ bẹ̀ kí ni ṣe bó bá Adébóyè lórí ìdúró jájá lábẹ́ yẹn tó kàn máa ṣe bẹ́ẹ̀ gbọ́ wàásù ẹ̀ bí ẹni tó ń sun rárá. Nígbà tó wá yàtọ̀ ẹ̀wọ̀n lòun ní chọ́ọ̀chì ẹ̀ pọ̀ jù bọ̀tò oní ti sọ fún wa tẹ́lẹ̀, oní tó bá débi tó ń gbé parọ́, tó bá débẹ̀ èrò rẹpẹtẹ ní. Ṣé báwọn yìí ló ń sọ ní 10, 20 years ago that they've caught a big fish? Àwọn oní big fish, àwọn tó jalè ní Nitel, àwọn tó jalè ní Taylor Woodrow, àwọn tó jalè ní Dunlop, àwọn tó jalè ní NEPA, àwọn ló di big fish. Ọ̀sẹ̀ kẹta tó ń débẹ̀ ní wọ́n fi mú sípò. Number four to G.O., number four to Adébóyè, number four to Abiara, number four to ẹ̀sà. Owó ọwọ́ ẹ̀ náà fẹ́ gbà o. Kò níwà o. Olóbìnrin sọ̀wà nù, olóhùn rí ilé ọkọ gbé o. Nígbà tó obìnrin bá jí láago 11 àárọ̀, tọkọ ẹ̀dẹ̀ ń jí lọ bí iṣẹ́ ní 7, olóhùn tẹ̀mọ̀ pàtí darling ń lọ. Ṣé darling máa febi tó bá tiẹ̀ dá lórí bẹ́ẹ̀dì, tí ó bá dẹ̀ dá níbi nínú pọ́ọ̀tù, wọn ò ní pẹ́ lé darling lọ. Then lẹ́yìn tí yẹn kúrò, ẹ rántí pé wọ́n pe àwọn èèyàn, "All singles should come out." Òtítọ́ rírọ̀ ẹ̀, gbogbo àwọn tó wà lábẹ́ Adébóyè ti di single. Àwọn tó gbọ́rọ̀ débẹ̀ tí wọ́n ti fún wọn láwẹ̀ 100 days, tọkọ ò lè súnmọ́ wọn, tọkọ ò lè fọwọ́ kàn wọ́n. Ṣé wọ́n pààyàn ni? Olúwa lòun ó ní irú àwẹ̀ yìí kọ́ lèmi gbà. Isaiah 58 from verse 1 to 10. Irú àwọn àwẹ̀ tó ń yàn wọ́n yóò ti pọ̀ jù. Ọ̀dẹ́ first fruit, Bíbélì sọ fún wa pé èso inú oko ló ń fi bẹ̀rẹ̀ àwẹ̀. First fruit, ṣé kò ní sanwó ilé? Kò ní róúnjẹ sílé? Ẹ wá ganú lẹ̀. Ìbí yomi àti gbogbo wọn dẹ̀ kọ́ lọ́wọ́ ara wọn. Wọ́n gba wèrè, wọ́n pàṣẹ wèrè, wọ́n pàṣẹ wèrè. First fruit, first fruit. Àwárí gọbọi nínú àkáǹtì wọn, àwọn náà wá fẹ̀yìntì. Jeremiah 4, Jeremiah 5 and 6. Ó nígbà tí wọ́n dé àwọn wọ̀nyí lẹ̀, ó ní àwọn ẹyẹ ti kó sínú ẹ̀, ó wá kó àtijáde. Ó ní láàrin àwọn èèyàn wọ̀nyí, àwọn èèyàn ìka ti wà. So ẹjọ́ chọ́ọ̀chì ò lè gbéyàn débì kankan. Eku gọ́ọ̀mù ni ọmọ kan náà pẹ̀lú eku gọ́ọ̀mù.
Amú wọn mọ́lẹ̀.
Eku gọ́ọ̀mù, ó ti rí eku gọ́ọ̀mù rí? Tàbá ṣe kólẹ̀ nínú ilé tó ń dara ẹ̀ sílẹ̀, àwọn ipá máa lọ àbọ̀. Landlord ti dé, landlady ti dé, wọ́n fi mú síbi tí ẹran wà, kìíní wà. Ah, ẹran ló jábọ́ síbi àwọn mẹ́rin akọ̀kọ̀ rí ẹ̀, wọ́n á máa wọ ẹran yẹn wájú. Ah, ó ṣe ní láàánú, ibẹ̀ náà máa kú sí. Àwọn tó wà ní Redeem, ibẹ̀ náà máa kú sí. Àwọn tó wà ní Cele ní wọ́n kàn lè bínú lọ́lé because kò sí gratuity. Ṣèbó orí pásítọ̀ tó ṣe lé second in command ẹ̀ dànù ní Winner Chapel? Ṣèbí lẹ́nu ọjọ́ 3 iná ló ní àwọn 70 pastor 3 years ago. Ó ní wọn ò lágbárí tó ìbá ti ká abẹ́rẹ́ fún wọn kí wọ́n lè lágbárí wọn. Ṣọ́ọ̀ṣì wọn ò kún, wọn pa wọn mọ́rọ́ pa.
Bàbá, nínú ìkórè tẹ ṣe bẹ́ẹ̀, mo pàdé ẹnìkan tó súnmọ́ yín dáadáa. Ó ní nǹkan tí Ọlọ́run fi hàn òun, òun rí pé ẹ máa padà dé olórí ìjọsẹ̀ lápapọ̀ lágbàáyé.
Ah, èní lẹ fẹ́ pa mí o. Ṣé rí nǹkan tẹ́mi sọ? Ẹ wá máa lọ.
Ọ̀rẹ́ yìí ló sọ bẹ́ẹ̀, ó lóun rí bẹ́ẹ̀, òun wà wò.
Ṣé rí nǹkan tó sọ yẹn? Mo ti sọnù tape. Tó bá kàn ṣètúfo lórí ìṣẹ̀lẹ̀ lọ mí sìn, mi ò ní lè gbà torí ẹ̀mí mi ti kúrú. Mo ti lò 65.
Ẹ máa lo 35 sí i pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ jẹ́ wọ́n àjẹ́ wá gbé mi sí lọ sí Làǹlátẹ̀, kí n lọ wo church ibi tí wọ́n ti ń jà, kán wá ju ìkòkò fọ́ mi lórí lọ́kì ìṣẹ̀wá tún dìde, kí n máa lọ sétí odò, kí n máa lọ dúró sí tàbí ti máàní tó lọ dúró sí òwò fún Tinubu lọ́jọ́ yẹn létí òkun.
Ọlá yẹn gbé.
Ẹ tó lòun ṣe, òun wà ní fasting and prayer fún Tinubu.
Ṣé kò dá ní sà?
Ẹ kí ló dá ló ránṣẹ́ tó tó yìí kó lọ dìbò.
Ló ó nígbà kan sà.
Ẹ sá, ẹ ti láìkí wàhálà jù.
Fámìlì Tinubu ti help òun nígbà tó ní kíndìnrín.
Ẹ ṣe gbogbo ìbá àti ẹ̀wò, ṣé ìbò tí ẹnìkan ló lè gbé wọlé ni?
Àdúrà yẹn náà lágbára kéèyàn.
Ṣé ó tún máa tún ní kidney mi ni, àbí kí ló ṣẹlẹ̀? Kí ló tún fi ṣẹlẹ̀ fún?
Ìwọ ọmọlúàbí.
Ẹ jẹ́ kí gbàgbé.
Ó broke.
Ṣé ó dá ó broke ní ó ganu sí ṣẹ́rí kan tẹ̀mí sọ?
Wọ́n ti ní kí n má máa lu ganu sí, kí n filẹ̀ fún Wàsíù, kó jẹ́ kí n pick tèmi.
Ó ga mú.
Ẹ ó ga mú sí lókùn sí kò ganu sí. Ẹ ṣe rí àkúdàáyà mọ̀ra ẹ̀, àkúdàáyà tó bá fẹ́ àbúrò ẹ̀, tó bá fẹ́ family ẹ̀, ó mọ̀ra ẹ̀, kò ń túra ẹ̀ lẹ̀ tó ẹni dé tó bá ti dá mọ̀
lọ nìyẹn.
Ṣàkóso wà ní sà.
Ó wà sá, ó wà. Àwa náà ti ṣe kan rí, but a kàn ti dúró síbí ni. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé má bí mi lé ní o, torí nǹkan tẹ́mi sọ ẹ, ayé ò lé bí ẹ̀yin ṣe mú. Mo ti kú tẹ́lẹ̀, mo tún padà náà ni. Mo ti kú rí. Tó bá pè é ló fẹ́ gbọ́, bàbá ayé wà lókè kan lọ́wọ́ ẹ̀. Ṣe rí question tá à ń bèrè lẹ́ẹ̀kan yẹn, àwọn Sẹ̀lẹ̀, àwọn olùṣọ́ Sẹ̀lẹ̀ Nàìjíríà, ṣe ló yẹ ká kó kòbókò jáde lórí ayọ̀, lórí gbogbo wọn, torí tó bá mọ ayọ̀ tó wà níwájú ẹ̀, bó ṣe mọ̀wé, mi ò tẹ́ mọ̀ pé Sẹ̀lẹ̀ lè gbó mọ́lẹ̀ tó tó yìí, torí ìlú wa ń retí nǹkan ńlá.
Sólùṣọ́.
Òun lọ́yà, òun lọ́ fi màálù tọrẹ káàkiri, wọn jẹ́ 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 ìsìn, kò sí nǹkan tó ti Ẹ̀sà is a brilliant person láti lẹ̀.
Ṣé kí agbẹ́ kámẹ́rà sí lójú?
Then tó bá gbé ń bọ̀ from United Nations, ìyẹn ò ní kó má máa wàásù káàkiri church ní Sunday, àbí kò yẹ? Àwọn gbogbo eléyìí tá a fi ń ṣe ẹrú Kútọ́nù dàárọ̀ yìí, tá a ń ṣiṣẹ́ lábẹ́ àwọn tọ́ṣọ at everything, mo omi kọ, mo ń sunkún lójoojúmọ́ fáwọn olùṣọ́ àgùntàn Sẹ̀lẹ̀ ni. Bàbá kan wà tó ń gbé bàbá sọ́ọ̀tì nàbí, wọ́n gbé káàkiri títí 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 títí, wọ́n ti gbàgbé pé wọ́n ti gbé lọ sí church yẹn ní Kaduna tẹ́lẹ̀, wọ́n tún wá gbé padà síbẹ̀. Wọ́n ní bàbá ẹ̀ṣẹ̀, wọ́n ní Kétu ní dẹ́ni kejì. Wọ́n tún, ó tún ṣẹlẹ̀ 4 years ago, ó mú ìwé látọ̀dọ̀ àwọn tó ṣọ́. Ah, ọmọ tó ṣẹnu dẹ́dẹ́dẹ́ yẹn tí ò ráyè gérun ẹ̀ kò dé lọ sí 127. Wọ́n ní ìwé yẹn ò clear. Ó tún wá gbàwé ní Kétu, wọ́n ṣẹ̀sìn lọ́wọ́. Ah, mi ò fẹ́ máa sọ̀rọ̀, yóò dùn mí gan. Ó dẹ̀ gba lẹ́tà, ó kù díẹ̀ kan dé Redeem, Sẹ̀lẹ̀ yẹn wà ní other side. Ó bọ́ọ̀lẹ̀ kọ́ má bàa close, bó ṣe ní kò ń cross, trailer mú bẹ́ẹ̀ ni, trailer mú bẹ́ẹ̀. Mo travel, mi ò lè lọ mọ́, mo láti lọ make U-turn. Èló ló ń san fún? Èló ní salary ẹ̀? Lórí irọ́, gbogbo ẹ̀ lórí irọ́. Gbogbo olùṣọ́ àgùntàn Celestial lórí irọ́ ní gbogbo ẹ̀. Charge and bail. Àti Latifa àti lọ sóko kò dé ìyẹn náà gbé ní Latifa Sudin ẹ̀ tó lọ tí orí kan mú wa apá ìdélé, apá ìmẹ́ràndélé, kò jẹ́ ká mọ̀ pé olùṣọ́ àgùntàn Sẹ̀lẹ̀ kálejò tó bá dé, wọn á bú rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, wọ́n máa sá kiri. Ẹ ṣé gan, ẹ dúpẹ́ sàn, ẹ ṣé gan, ẹ dúpẹ́ gan. Kí ni ìwọ ṣe willingly? Èèyàn gbọ́dọ̀ free. Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún. Ibi tó ń dera wọn mọ́ yìí ò yé mi. Sẹ̀lẹ̀ ò lóko ẹ̀yìn, Sẹ̀lẹ̀ ò lóko màlúù, Sẹ̀lẹ̀ ò ní yunifásitì, Sẹ̀lẹ̀ ò ní anything. Ọmọ Ọ̀ṣọ́fà kan, Benjamin yẹn, wá sọ pé owó tó ń dá ní mẹ̀kọ, ẹ lọ wò lórí internet, òun la fi ń jẹ àgbò yìí. Ó tún wá gbéra ẹ̀ lẹ́yìn tó sá kúrò ní Texas, ó wá tún sá lọ sí Chicago. Nǹkan tó ń ṣe nínú ọ́fíìsì níbẹ̀ ò ṣe é gbọ́. Níbo ló ti kọ́ṣẹ́ Olúwa? Ẹnìkan sọ fún mi lẹ́ẹ̀kan, mo bá forúkọ bò láṣẹ, mo dẹ̀ sì lè sọ. Ó lẹ́nìkan wà lọ́dọ̀ tó ń kọ́ṣẹ́ Olúwa. Ṣé iṣẹ́ Olúwa ṣe é kọ́? Ah, ah. Ó wá jẹ́ bí iṣẹ́ mechanic. Ta ló kọ́ ẹ bọ́n ṣe ń bọ́bìnrin sùn? Kò ṣeé kọ́. Ìsẹ́dá kò jí ìyá ẹ̀ wò, àbí kò jí ẹ̀gbọ́n ẹ̀ wò, àbí kọ́ nìkan ṣí kò tó lẹ̀, kò kàn rí pé ó ti wọ́ bọ̀ òtútù, ó ti ọwọ́ òdán, òtútù igi kan bọ̀ ó tán. Ìjà yìí pọ̀ o.
Gbogbo eré sáà kí Kí lọ́nà àbáyọ?
Ìyà yìí pọ̀ o. Di pé ká lọ wá nǹkan tá a lè fọwọ́ ṣe. First Thessalonians 3 from 10, from 6 to 14. Then ọ̀dẹ̀ tó sọ fún wa nínú Second Samuel 12, no, Second Corinthians 12 verse 10, 11 to 21. Ó ní nígbà tá a wà lọ́dọ̀ yín, a kọ́ láti fọwọ́ wa ṣiṣẹ́. Ìyẹn ló yẹ kẹ́ kọ́ lára wa. Then when you look at Acts of the Apostle 19 from verse 10, only John we know, Paul we know. Who are these people? Ẹ wo owó tó ń san lórí posting. Ìjọ tẹ̀lé fẹ́ lọ bá, ẹ lè débẹ̀ kí lẹ́tà mẹ́ta ti débẹ̀ lẹ́ẹ̀kan náà. Tànà wọn fẹ́ mú àwa sọ di JAMB tọ́ṣọ̀ sọ posting di JAMB result ní time tí Wike ṣe minister for education, nígbà tó máa kó kọ̀ǹpútà yẹn wọ́n láti China.
Bí àwọn ọmọ yẹn bá ti ń ṣe JAMB, wọ́n dẹ̀ rí result lẹ́sẹ̀kẹsẹ̀ níbi táyé Wike tó kọjú sórun alẹ́ tó. Wike ò ṣe nǹkan tó gbádùn rí, ó lè tó tó Wike kò sí lọ́wọ́ olú ẹ̀. Gbogbo hòtẹ́ẹ̀lì Wike, eléyìí Wike, tọ̀hún Wike. Ṣé ó ti lọ mortuary rí ṣá? Ṣé ó ti lọ bí tó ti sìnkú rí ṣá? Tábàtì ẹ̀ lọ tí dà wọ́n láàmú, òun àti Goodluck Jonathan, wọ́n lè mú tí kú. Tó bá fetí sí heart Wike ń sìn, wàá máa gbọ́ bó ṣe mí láti ta, ó dẹ̀ sì kówó jọ. Bẹ̀tẹ̀ bá sọ bẹ́ẹ̀, gbogbo wa láti ní ìṣòro sá.
A jẹ́ pé níbí sà, olùsọ tó bá wà níbí, ó lẹ́tọ̀ọ́ láǹfààní láti máa ṣiṣẹ́.
Ẹ sàbọ̀ bí mi ò tiẹ̀ rí tó di Sunday, kò sí wàhálà. Ẹ wọ́n ẹnìkan gbẹ̀sìn ní Sunday, ẹnìkan gbẹ̀sìn, ẹnìkan ṣàdènà, àwọn ọmọ ọjọ́ ṣàdènà, èmi wàásù. Kò yẹ kẹ́nìbọ̀dì mówó lọ létí lẹ́ka tilẹ̀kùn. Rice tó ń gbélẹ̀ ní last week, àwọn kan wá gbé rice fún wa bí àtẹ̀wà. Mi ò jẹ́ kí ilẹ̀ mọ́ o. Ẹgbẹ́ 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 kẹ́ lọ́ bá pín. Ah, kíá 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 kíá. Mo wá ní ẹ rice àwọn náà ti pín, wọ́n ti pín, wọ́n ti pín, má worry. Bó jẹ́ búrẹ́dì náà kó wá sí, ẹ ṣáà jẹ́ kí n máa rí kẹ́ tó bẹ̀rẹ̀ sí jẹ ibi ikú tó ń pa yín yìí o. Tẹ́ bá jẹ́ tó tẹ̀ bẹ̀rẹ̀ sí lọ́nu mọ́.
Ká yà á sí mímọ́ náà.
Ní kí la fẹ́ ya nǹkan tí ò ní regular sí mímọ́, nǹkan tí ò sí continuity, kí náà yà sí mọ́ ní búrẹ́dì tó ti fògùn sí? Wọn náà po oògùn èkúté mọ́ ẹ̀wà lọ́lọ́ tó fẹ́ yà sí mímọ́.
Daddy, ohun tí ẹ sọ fún wa ni pé fáwọn tí wọ́n wo àwọn nǹkan tẹ́ ẹ bá wọn sọ, wọ́n gbádùn yìí dáadáa. Wọ́n á ní tá a bá ti débi o, ká sọ àwọn bíi oríṣiríṣi nǹkan tó ń bá wọn jà bíi mẹ́ta. Ẹ ti sọ pé ní Monday ni o, a máa sọ nípa oríṣiríṣi bíi mẹ́ta tá a máa sọ. Ṣáà lè bẹ̀rẹ̀ báyìí sà.
The other one tí mo fẹ́ fún wọn is the high blood pressure. Torí the other ti coke yẹn tó bá wà chronic, kó má rò pé kò, torí wọ́n lè mú díẹ̀ kan stop, then wọ́n lè wá odidi ìgò oyin, odidi ìgò oyin kan, ìgò ọsàn wẹ́rẹ́ kan. Wọ́n á dá oyin yẹn sí méjì, wọ́n á dá oyin yẹn sí méjì, wọ́n á tún wá wá ìgò omi ìgbín, omi tó jáde lára ìgbín, wọ́n á pò yẹn mọ́ oyin, wọ́n á pò yẹn mọ́ oyin. So wọ́n á pò yẹn mọ́ oyin, wọ́n á tún gé garlic sínú ẹ̀, wọ́n á tọ́jú ẹ̀ for 3 days. Then the other one náà kẹrẹ, wọ́n á tún gé garlic sínú tomi ọsàn yẹn, tomi ọsàn yẹn. Wọ́n á tún gún ewé mango àti ewúro sínú ẹ̀ àti ewé king of bitter náà bá rí king of bitter.
Ewé kan jẹ́ bẹ́ẹ̀.
Ewé kan wà tó mo ti máa já fún ẹ tó máa jẹ yín. So torí high blood pressure àti diabetes, tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n. So tí sugar yẹn bá ṣe wà on the high side, cholesterol wà, so á pìlì ẹ̀. So tó bá ti mu ti oyin yẹn láàárọ̀, á mu ti ọsàn yẹn lálẹ́.
Bíi ṣíbí kan.
Bíi gáàsì kan. So tó bá ti wá lò tán bẹ́ẹ̀ yẹn, ó máa paná gbogbo BP yẹn pátápátápátá. Then ìkejì kẹrin, ìkejì iṣẹ́ BP míì, àlùbọ́sà eléwé àti akọ ògùn àti àbèrè, àgùn àgùn akúná, àwa dà sínú abọ́, àwa da omi ọsàn wẹ́rẹ́ sí, àá fi ilẹ̀ for 3 days. Lẹ́yìn 3 days, tó bá jẹ́ ẹni tó ń travel, tó bá ti bu ṣíbí 2 sínú ògì teacup, gbogbo ojú omi tó ń retain wọn yẹn, ó máa clear everything. Then tó bá dẹ̀ tó dé láàárọ̀ kẹ̀rí tó fẹ́ keep fit, wàá já ewé mango márùn, ewé mango márùn, wàá lọ sọ́dọ̀ àwọn málà níbi tó ti ń ta epo, tó ti já àlùbọ́sà lẹ̀, wàá kó epo àlùbọ́sà yẹn.
Epo àlùbọ́sà.
Epo ẹ̀ lásán, wàá kó sí pot. Epo ti turmeric, ẹ̀gànà garlic, wàá tó kó lé lórí. Wàá gé ewé ọsàn, ewé mango márùn lé lórí, wàá tó wá fi turmeric kan sí, turmeric sí, wàá gbé kaná, wàá mú throughout the whole day. Then ó ti tán. Then mostly àwọn míì máa jẹ oúnjẹ tí ò kí ń digest overnight, ó máa ń tún attack BP. Ẹlòmíì á jẹ búrẹ́dì.
Indigestion.
Ẹ yes, wọ́n á jẹ búrẹ́dì tán, wọ́n á jẹ gbogbo ẹ̀. To get rid of this, ẹ wọ́n pè kan ní clove. Wàá mú clove márùn, wàá kó sẹ́nu láàárọ̀, wàá jẹ, wàá jẹ, wàá jẹ, wàá wá mú gbígbóná lé. The indigestion yẹn máa clear, a máa digest, but má fi ilẹ̀, máa jẹ lọ bẹ́ẹ̀. Wàá rí i pé ikùn tó ga a máa flat fúnra ẹ̀, torí tí oúnjẹ ò bá, indigestion bá pọ̀ jù, tí heat ti wà níbẹ̀ yẹn, Nínú onígbàwẹ́ yẹn, BP ò ní lọ, á lọ for next 2 weeks, àtúrò kó tó padà. So kò kí ń clear. Then tó bá dẹ̀ fẹ́ get rid ìkíní yẹn kẹ̀rẹ́, tó dá bá ti parí, bóyá wọ́n sàsí ẹ̀, wọ́n ṣépè fún ẹ̀, wọ́n ṣe everything o, wàá máa mu òróró màálù tó ń pa lójú ẹ̀.
Òróǹro ẹ̀.
Tó ń pa lójú ẹ̀. Bí gbogbo ayé bá ẹja, ọ̀bẹ náà máa fi pa wọ́n.
Òróǹro màlúù.
Bẹ́ẹ̀ni. Then tó o bá dẹ̀ ti fẹ́ ṣe yẹn kẹ̀rẹ́, ojú ibi tí wọ́n ti gé màálù yẹn, ojú ibi tí wọ́n ti fọ̀bẹ́ gé, wàá tó gé tírìn míì kúrò ńbẹ̀, wàá gé kúrò ńbẹ̀, wàá gun mọ́ṣẹ́ Ghana, wàá gun mọ́ṣẹ́ Ghana, wàá tọ́jú ẹ̀, wàá máa fi wẹ̀ díẹ̀ díẹ̀. Tí wọ́n àwọn tó ń bá ẹ̀jà bá pé 300, ká tó ṣèkórè míì, wọ́n á ti rí portfolio wàhálà wọn pick díẹ̀ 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 díẹ̀. Ó lè má pọ̀, ìbọn ẹrù tó ń bá gbé dé airport náà ló máa gbé kúrò ńbẹ̀ o, but it's okay.
Bàbá, ẹ jẹ́ àfi èdìdì di èyí tó kù.
Bẹ́ẹ̀ sir.
Ó tó bẹ́ẹ̀.
Bí ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀. So ẹ ṣé bàbá, ah, thank you very much. A ti gba ọ̀pọ̀lọpọ̀ wákàtí, ó ti lọ sí ó ti lọ sí
Ẹ lóòótọ́ náà ní 30 minutes lẹ́tàn mi débi, but ọ máa jọ fà á, mo rò pé ó tún di January tí mi ò bá kú kí n tó rí yín.
Kò sí ohun tó máa pa yín. Ọ̀la àìtún ń bọ̀ lọ́la. Ó ti kó ìṣẹ́jú kan sí, ó dín díẹ̀ kí ó wọ wákàtí 2 tí ẹ ti ń bá wa sọ̀rọ̀ bọ̀.
Ó tó bẹ́ẹ̀.
Ah, àwọn ènìyàn ti kí yín púpọ̀ pé bàbá, ẹ kúṣẹ́ o. Wọ́n ti kí yín púpọ̀, àwọn Jayéọlá Lukman Ganeo, ẹ ṣé o. Adébọ́lá Adémọ́lá, ah, wọ́n ní, "Hello pastor, long time sir." Àwọn ó dàbẹ̀ pé ó pẹ́ díẹ̀ tó ti bá yín sọ̀rọ̀ gbẹ̀yìn. Now Bàbá.
Ah, ó máa láfojúdi. Yes sir.
Wọ́n ní kí n kí yín pé ẹ kú ìgbìyànjú.
Thank you.
Wọ́n ní bí ẹ ṣe ń làkàkà kí orílẹ̀-èdè lè dára, wọ́n ní ọ̀nà tí yín ò ní dàrú o. So ẹ̀yin ọmọ Ọlọ́run náà pẹ̀lú, ọ̀nà yín ò ní dàrú o. So ẹ ṣe púpọ̀, bàbá.
Àwọn onírìn lóru nítorí ìta ọ̀dà.
Kí n máa tètè máa lọ nígbà yẹn dẹ̀ ó yá, máa mú kọ́kọ́rọ́ mọ́tò mi, yá yá.
Lẹ́yìn tó ti dá wàhálà lẹ̀.
All right bàbá, ẹ ṣe púpọ̀.
Tó ti jẹun látàárọ̀.
Ẹ ṣeun sà. Ẹ bàbá, ẹ ní láti máa sinmi o, ẹ ní láti máa sinmi.
Nígbà tí wọ́n gbà kọ́tọ́ fẹ́ gbà tán.
Bàtẹ́yìn dé ibi tẹ́rí.
Kẹ́ ẹ tún dé bí mo ti sọ fún wọn pé ẹ̀gbọ́n, ẹ ní láti máa sinmi o.
Ẹ ó rẹ̀ mí, but question ìbínú tó ń béèrè yẹn, tó bá ti dánú bí mi, máa wake.
Torí So all right, agbantara, bàbá ti ń dàgbà lọ, bàbá ti ń dẹ gbọ́dọ̀ máa sinmi díẹ̀díẹ̀ o.
Àbí kẹ́lọ́ máa interview bàbá yìí.
Ẹ ta sí mi ń bẹ̀ yẹn sẹ, èmi náà máa kébì kan kúrò ń bẹ̀ yẹn sí. Thank you very much, sir. Ẹ̀yin èèyàn wa gbogbo pátápátá lórílẹ̀‐èdè ayé, the Nostradamus of our time, àwọn lẹ́ ń lẹ́sìn sí, wọ́n ti bá wa sọ̀rọ̀ tó pọ̀. We want your comment in the opinion in the comment section and let us know. God bless you.
Thank you.
Thank you, sir.
Dami, how are you?
Ó ti pé 2 hours.
2 hours and 1 minute.
Èmi náà rí.
As e come my ear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.